Ìfẹ́ tí ò bá jà, tí ò bá bínú, ẹ̀tàn ni.
Sure.
Ah, ṣùgbọ́n gbogbo drama táwọn tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, òun ló ń jẹ́ kí marriage wa dùn. Ṣé o mọ̀ ni òun ní spice? Àwọn tó ní pé marriage, èèyàn máa manage ẹ̀ ni. Wọ́n mọ̀ nǹkan tó ń sọ, wọ́n ti mọ̀ pé gbogbo drama yìí máa wà ló ṣe ní pé yóò máa manage ara wọn ni. Bó ṣe wà ẹ́, mo ń manage ẹ̀ It's not.
But ours is getting too much.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí la ti ṣe?
Tọ́dọ̀ tiẹ̀ yìí, agbára mi ò ká, ó ti ń peléke jù, like kò normal. Like, are you sure you're okay mentally?
Baby, ìwọ náà ò gbádùn.
Mo mọ̀, but tọ́dọ̀ tiẹ̀ yìí, ó worst somehow. Like, ó ṣọ̀pọ̀ fẹ́ rí doctor.
Ọkọ mi, àjọ máa rí dókítà yẹn nítorí ìwọ náà wà òkè, ìwọ náà sick náà.
Ìwọ sick jù mí lọ ni. Ìwọ sick ni.
Ó tún ti fẹ́ bẹ̀rẹ̀.
Oníràdàràdà lọ́wọ́ Ó máa ń ṣe bí olórí
Ó tún ti fẹ́ bẹ̀rẹ̀. Ó ti fẹ́ bẹ̀rẹ̀ olórí burúkú ni. Bọ̀bọ̀ yìí mi ò like máa ro mi jẹ́ lójú ẹ̀.
Mo kàn máa ń regret pé máa mo ṣe fẹ́.
Mo like ẹ, mo like ẹ. Ó tún ti fẹ́ máa sunkún, ó tún ti fẹ́ kí n máa sunkún.
Ó ń pín mi lẹ́nu.
Ah, ọkọ mi.
You're making me cry.
I'm sorry.
I'm sorry.
Sorry. I'm sorry.
I'm sorry too.
Okay,
Ah, olórí burúkú ni ẹ.
Èmi kò ní ta fún ẹsẹ̀, kò ní ta fún Orí ló máa pọ́nrẹ́ mi àti ẹ ló ṣe olórí.
I am sorry, I am sorry.
Baby, wá lọ jẹun, wá lọ jẹun, wá lọ Rárá, jọ máa sá lọ ni.
Àbí kí n sá lọ ni, àbí kí n sá lọ. Òbí mi ló kò balẹ̀.
Mo fẹ́ kó máa kẹ́.
Showing now on Premium TV.
Adekaz